Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ọ̀rẹ́ tá bá rìn láyé.
Ẹ káalẹ́ ò, ìyá wa.
Ẹ káalẹ́ o, Aláàjì.
Yes ma. O bá ń fa kíní yẹn sókè díẹ̀, bá ń fa sókè díẹ̀. Ẹ o, ẹ má dàá kọ ara yín o. Ibo lẹ ti wá?
Ìbàdàn ni mo ti wá o.
Kí ló ṣẹlẹ̀ gan? Kí lẹ bá sórí ètò alábàárò mi?
Aláàjì, ẹ ṣé o. Ọlọ́run ó gbẹ̀yìn náà o.
Àmín.
Ẹ̀yin náà ò ní rogun o.
Àmín.
Ogun tó ní borí yín o.
Àmín.
Bí gbogbo àwọn èèyàn ṣe ń wá bí tí wọ́n ń rí ìtúsílẹ̀, èmi náà mọ̀ pé ní àṣẹ Ọlọ́run lálẹ́ yìí mo ti rí ìtúsílẹ̀.
Ẹ ṣeun, ẹ sì ti
Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣalábàárò mi ni o. Ogun yìí ti pẹ́ lára mi. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí kiri, wọ́n ní látọmọ ọdún 11 ni mo ti wà ní ogun.
Àmọ́ ẹ dúró, ẹ dọ́, ọmọ ọdún mélòó nìyẹn báyìí? Ẹ ti tẹ́ ní ọdún mélòó?
Mo ti wọ 60 years ní December yìí, advance.
Advance. Ṣé wọ́n ẹ kọ ọjọ́ ìbí yín lẹ̀ ni àbí wọ́n àbẹ́ kàn ró?
Mo ti mọ̀ ọ́ ni.
Ẹ ti mọ̀ ọ́ ni.
Mo mọ̀ gba wọn bí mi.
60. Ọ̀dà.
Mo ti pé six, màá pé 60 years ní December 12.
Ẹ sì pẹ̀lú ògo Ọlọ́run, December tẹ́ ẹ ṣe ọjọ́ ìbí yín tẹ́ ẹ ṣeun, gbogbo ohun tẹ́ ẹ bá wá lálẹ́ òní yóò sì dé ohun ìtàn.
Àmín Ọlọ́run o.
Ẹ tẹ̀síwájú.
Àmín, ẹ ṣé o.
Látọmọ ọdún 11.
Látọmọ ọdún 11 ní ẹni mo ti wà ní ogun.
Wọ́n ti fi ogun yẹn sọ́ta yín la.
Ni wọ́n ti fogun yẹn sọ́tà mi la, àwọn ò sì mọ̀. Méjì ni mí. Ogun yẹn pọ̀ débi pé èkejì mi ó ṣàárẹ̀ títí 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 tí ìyá mi náwó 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 kó tó kú. Àjọṣèyàwó ni, ṣùgbọ́n wọn ò pa èmi o. Ṣùgbọ́n tí wọ́n fi ṣe mí ó kọjá pé kí wọ́n pa mí, wàhálà ti fẹ́ pa mí.
Ẹ ti máa rò pé kán ti pa ẹ̀yin gan, ṣé kò á dáa?
Mo rò ó.
Kai.
Mo sáà bá ogun yẹn. Wọ́n nígbà tí àwọn bàbá bàbá wa kan kú, wọ́n wá fẹ́ ṣe kínní ipa tí wọ́n máa ń ṣe yẹn. Wọ́n fẹ́ ṣe fún bàbá òun tí wọ́n máa tu adìẹ ní jọ̀hún.
Ọdẹ ni wọ́n ni.
Ọdẹ bàbá yẹn onífá.
Onífá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ìyàwó wa kó wa lọ́wọ́ méjèèjì báyìí, ó ń kó wa lọ. Wọ́n ní ìyá kan wá pe ìyá wa pé, "Ìyá àbèjì, ìyá àbèjì." Sẹ́mọ̀ pé tí ń lọ ibì kan, ibi tí ń lọ ló fókọ́ọ̀sì.
Bẹ̀lẹ̀ mí ẹ̀ wà.
Ìyá àwọn ò dáhùn. Mo sì Màmá wo ò dáhùn.
Màmá yín ò dáhùn.
Bó ṣe tàka sáwà méjèèjì nu pé kí ni à ń kó kí ó ń kó bèjì kí rò pé òun ń kọ́ ọmọ kiri. Látìgbà náà ni mo ti wọ̀ ọ́. Mo wá ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, mo wọlé ọkọ, mo wà lọ́mọge ni mo ti wà nínú owó. Aṣọ ni mò ń tà. Ìgbà tí mo wá ń taṣọ, bóyá tàdánwò ìdè, mo do ní ẹlẹ́ní látòrí aṣọ, mo dé ẹlẹ́ní ìtún mọ̀ lọ́rùn. Mo ní à tọ́nà kan bá ti dí, ìtún mọ́nà míì ni. Mo tún do ní búrẹ́dì, ìtún fura o. Gbogbo ilé tí ìyá mi tò fún mi àti èkejì mi, gbogbo ẹ̀, àtàwo tèmi àtàwo tèkejì mi, gbogbo ẹ̀ mo tà tán, àfi tí n bá fọwọ́ mi kankan.
Ní ò ní tán.
Ní ò ní tán. Mo sá tún bẹ̀rẹ̀ sí ní yí mọ́, mo sá ń yí mọ́ láti ilé ọkọ. Ogun ti ilé ọkọ àtogun ilé bàbá ó wá pawọ́pọ̀ lé mi lórí. Tí n bá débi, wọn ò ní ogun ilé bàbá ni. Wọn ò dá kó ogun ilé ìyá mi rí, wọn ní ogun ilé ọkọ ni. Mo sá bẹ̀rẹ̀ sí ní sáré. Gbogbo àwọn owó yòókù náà tó tún yẹ mọ́ tún fi mánéèjì, mo tún fi ń ṣáájò kiri, wọ́n ń gbà ìrì yàtọ̀ o. Títí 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 tí n bá wá sùn báyìí, àlá burúkú ni. Mo lè lálàá pé mo bára mi ní orí ibi kòkó àsì bó ṣe ga tó. Níwà mo wò pé kí ni mo wá débí, bó mo ṣe gun bí ìgbà níwà mo wá solúsà àti bọ́ọ̀lẹ̀, but from nowhere màá tún bára mi ńlẹ̀. Àlá kí n máa gòkè, kí n máa wà lókè, kí n máa wálẹ̀ ni mo máa ń sábà lá. Mo sá bẹ̀rẹ̀ sí ní sáré débi pé gbogbo àwọn oníṣègùn orí òkè gbígbá ni. Owó tó bá tún yẹ kí n fi jẹun, kí n fi ṣe gbígbá ni wọ́n sá tún gbà.
Ẹ mọ̀ gbá, àwọn náà gbìyànjú tí wọ́n ní.
Ìrí solúsàn o.
Kì í kún ní bí ẹ ń pọ́nmi tí ò tí ì kún ni.
Mo ń sáré sáré o, mo wá ń tajà, mo wá da látẹ.
Mò ń ta súùtì. Tí n bá ti wá tajà, tí n bá ti tajà, ìní rí ṣíṣì, ìní rí kójọ o. Ìgbà tí mo wá ṣèyẹn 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 pé bó ní ṣe wá mọ́ tajà tí ní rówó, bí n bá tún wá gba gbọ́múlé náà, tí n bá tún lọ fi rajà lónìí kí n da 100,000 mọ́jà mi, yóò dàbí ẹni pé mo dà sí inú ilẹ̀ ẹlẹ́mọ̀. Àmọ́ wò pé abẹ́ tébù ni mo wá dọjà sí ní ọjà tí mo wá lọ́ra láàárọ̀ yìí, ó ń wádà. Wọ́n ní wọ́n ti gbé ajere síwájú mi pé ibẹ̀ ni kí n mọ́ pawó sí. Mo sá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan. Ìgbà tó tún yá, ọmọ mi tó jẹ́ first born mi, tó jákọ̀bí mi, ọmọ yẹn tún ní frustration, graduate ní first class ló gbé jáde. Mo bá lálà, tí n bá ti lálà báyìí, tí àlá tí n bá lá yóò ṣẹ̀ sáà ni. Mo bá lálà pé mo mú ọ̀tá ọmọ yẹn lójú oorun gidigidi gidi. Mo bá sáré dìde pé ọlọ́mọjọ ọmọ mi ó ya wèrè o, ọlọ́mọjọ ọmọ mi ó ya wèrè o, ọlọ́mọjọ ọmọ mi ó ya wèrè o. Àlá tí mo láhùn, ọwọ́ á padà sẹ́.
Ọ̀sẹ̀.
Ó padà sẹ́. Ìgbà tó tún wá yá tí mo tún tálà ń sẹ́, tọmọ yẹn mú gbogbo credentials àbí kí náà mọ̀ ọ́n pè é, ló bá lọ rù dànù sódò. Ló ní ńgbà tó ń gbèkí gbèkí tóun ò ríṣẹ́, ló bá lọ dà sódò. Lábàṣe bí ó ti fẹ́ ya wèrè ní àbámu lọ bí wọ́n ti ń tọ́jú èèyàn. Wọ́n bá sábà mi tọ́jú ẹ̀. Ọmọ yẹn wá sọ fún mọ́mì mi bí èpè ẹsẹ̀ sọ pé àgídìgbò kan wà, ẹ lọ. Nígbà tó ń ní first class tóun ò ríṣẹ́ fi ṣe, bóyá wọ́n tiẹ̀ lè gbà ọ́n. Ó tún lọ kọ́ àyè yìí táwọn yìí ń kọ́ yìí, ó tún lọ kọ́, ó tún gúdù, ó tún ṣe freedom bẹ́ẹ̀, kò ríṣẹ́ fi ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó wá dijọ́ kan, mo wá sùn, mo wá lálàá, àlá yẹn lọ́wọ́ bá mi lẹ́rù jù. Mo ti ń lọ o, mo ti ń lọ o. Mo bá ń pàdé àwọn tó ti kú. Mo bá ń pàdé àwọn tó ti kú, táyé mi sì ti kú. Mo wá ń pàdé àwọn èèyàn tí mo ti mọ̀ tí wọ́n ti kú. Mo ní àwọn tí wọ́n ti kú yìí ni mo mọ̀ ń pàdé yìí, kí n gbà bí kí n mọ̀ lọ pàdé táyé mi ní ọ̀nà àtìyá mi o. Bí mo ṣe ní kí n yà báyìí, mo kàn kó sínú aláǹtakùn ní. Ìgbà tí ń fi ráyè bọ̀, ilẹ̀ ti fẹ́ẹ̀ mọ́ kí n tó bọ́ nínú jàǹkáríwọ̀. Bí ìgbà tí wọ́n gbé mi jù sínú rẹ̀ tí wọ́n wá dì í, mo sáà tiraka tiraka tiraka. Ìgbò tún yá, mo tún lọ orí òkè. Wọ́n ní ọmọ mélòó mo bí? Mo ní mẹ́rin ni. Wọ́n ní kí n rúṣu wá. Mo bá rúṣu mẹ́rin lọ. Ìgbà tí mo wá dórí òkè mu, bí mo ṣe ní kí n wọlé báyìí, lẹ́yìn alàgbà yẹn bá ní, màmá ẹ dúró, ta ló tẹ̀lé yín lẹ́yìn yìí? Mo ní ẹnìkan kan ò tẹ̀lé mi wá. Mo ní èmi nìkan náà ni mo wá. Ó ní ọmọbìnrin kan ló tẹ̀lé yín lẹ́yìn yìí. Ó ní kódà ó sán bàǹtẹ̀. Mo ní ìmọ̀ ẹnìkan kan. Mo ní ẹ describe ẹni yẹn wá describe ẹ̀, ó wá jẹ́ ìyáálé mi tí mo tẹ̀lé nílé ọkọ. Mo wá ní, wọ́n ní ó sọ pé gbogbo ibi tí n bá ń lọ lòun ó mọ̀ tẹ̀lé mi, òun ò ní jẹ́ kí n rí ọwọ́ mú, pé kódà àti jẹun gan pé òun kàn máa ṣàánú mi tí mò ń rówó ra àǹkárá ọ̀pá mẹ́rin sára. Bó sì ṣe ń ṣẹlẹ̀ náà nù, bí mo ṣe ń ṣe wàhálà tó ìrísí sì fi pamọ́. Ṣùgbọ́n tí wọ́n bá máa sọ níbi mo ti ń tajà, ń rówó rọ̀pá mẹ́rin. Tipátipá ní sì fi rówó fi jẹun. Mo wá ní kí wọ́n bá ń bẹ̀ pé kí ni mo ṣe fún un. Wọ́n ló sọ pé mo gbọ́kọ òun, pé òun sì máa nà mí kiri ni, òun ò ní jẹ́ kí èmi ń kọ́ kí n jẹun ọmọ. So ìyẹn sá tún lọ bẹ́ẹ̀.
Màmá, ẹ
Mo sá lọ sórí òkè, lọ sórí òkè, lọ sádùá, mo ń lọ gbogbo ẹ̀ káàkiri. Bó ṣe dijọ́ kan, bí ọmọ mi obìnrin kò sí ní tó lọ ilé ọkọ, kò rí ilé ọkọ gbé.
Ọkùnrin kọ́?
Kò lórí ọkọ, ó sá wà lọ́dọ̀ mi. Èmi náà mọ̀ àtàwọn tí wọ́n ti dàgbà àtàwọn ètò ti gíráduwétì, èmi náà ni mo tún ń ṣe gbogbo ẹ̀. Ọmọ òmù ṣíṣì wà fún mi rí pé mọ́mì mi ẹ fi jẹun.
Láyé ìjọ ẹ ti dáyé.
Láyé n sì rí ẹni pè mí pé, "Ah, ṣé ó tiẹ̀ ní pọ́blẹ́mù?" Ọ̀dà náà wà, Kí n ṣe ọ́ láàánú.
Njọ́ ẹ ti dáyé?
Láti gbà mo ti dáyé.
Ọmọ kankan ò mú ₦5 sísìn.
Mo ò mú sísí wà fún mi.
Ẹ ti ẹ gbélé kẹ́ ẹ fẹ́ ra ṣúgà o.
Mo manage pé ìǹdọ́mọláàmù ìǹdọ́mọláàmù tí wọ́n bá ní wọn ò fún mi. Ó wá dijọ́ kan, ọmọ mi obìnrin yẹn wá fẹ́ lọ ṣèwẹ̀ lódò. Ó wá ní kí n sìn lọ ibi tí mo ti sìn lọ. Bí wòlíì kan ṣe ń bọ̀nù, wòlíì nǹkan gbà mí lápá ni pé, "Màmá, ah, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ múra gan o, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ jèrè àwọn ọmọ yín." Wòlíì ń bá sọ fún mi pé èmi ń kọ́ o, wọ́n ti gba pọ́ọ̀sì owó lọ́wọ́ mi pé kí n gbàgbé nípa ọ̀rọ̀ tèmi, pé ṣùgbọ́n kí n sáré ọmọ. Mo wá ní mò ń sáré, mo ní ẹ̀rí ní ìsìn ọmọ kan mo tún tẹ̀lé wáyé pé gbogbo ẹ̀ kàn ṣe kọ̀ ni ìrí ìyàtọ̀. Bàbá wa ní mo ò fẹ́ kí n jẹun ọmọ ni, pé kí n múra dáadáa o. Ó mọ̀ jẹ́ nǹkan tí mo bá wá pé káwọn ọmọ Nàìjíríà.
Wọ́n ní kẹ́ ẹ gbàgbé lórí ọ̀rọ̀ ayé tiyín.
Wọ́n ní kí n ralẹ̀ rí.
Ṣùgbọ́n kẹ́ ẹ sáré lórí ọmọ yín.
Ṣùgbọ́n kí n sáré lórí ọmọ.
Káyé ọmọ àwọn ọmọ náà ó má dàbí tiyín.
Wọ́n wá ní pásítọ̀ yẹn, mo wá ní à, mo ní mò ń sáré, mo ní mo ti ṣe wàhálà ṣe wàhálà ìrọ̀ náà, mo bá fẹ́ tẹ̀lé wòlíì ni wòlíì tí ọmọ tèmi tó mọ́ ọmọ tèmi wá bá ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ o.
Kai.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, kí n má tẹ̀lé ẹnì kankan o. Ọmọ mi náà ń bú mi pé kí n má tẹ̀lé ẹnì kankan. Mo ní à, ẹni tó wo iṣẹ́ fún mi báyìí tó bí ìgbà tó tẹ̀lé mi délé. So wòlíì yẹn sá sọ bẹ́ẹ̀ pé èmi ń kọ́ o, kí n sáré ọmọ o, kí n lè jèrè ọmọ, pé wọ́n pé tí njọ́ tí n bá wá kú, pé ká ní mo kú lónìí, pé táwọn ọmọ mi bá ka oṣù 3, ntọ́ wá bà mí lẹ́rù jù nù, pé tí wọ́n bá ka oṣù 3 tí mo ti kú, yóò wá máa dá fáwọn ọmọ mi, pé ogun tèmi ló ń bá àwọn ọmọ mi fínra o.
Ṣé àwọn ọmọ yín sì gbọ́yùn náà?
Obìnrin nìkan ni mo lè sọ fún.
Wípé tẹ́ ẹ tọ́ta yín bá kú lénìí.
Pé tọ́ta mi bá kú lẹ́nu.
Tán bá ka oṣù 3, ọ̀nà wọn ò sí.
Tí wọ́n bá ka oṣù 3, Ọ̀nà àwọn ọmọ mi wọ́n wà lówó bíi wọ́n wà máa sọ pé, "Ah, àṣeyà àwọn ní tiẹ̀ ń ṣe àwọn làwọn ò ti pa látijọ́ yìí. Mo sì ṣe wàhálà lórí ọmọ, mo lọ́kọ̀ kò dá sí i tí mo fi tọ́ gbogbo wọn tán. Ẹ gbà mí o, ọmọ Nàìjíríà o, ẹ ṣalábàárò mi o, ẹnì kú kiri ayọ̀ yín ó tó dé o."
Àmín.
Ilé mi rent mò ń gbé, mo sì ń gbàdúrà kí n mọ́ kù sí ilé mi rent.
Màmá, màmá. Màmá, ẹ dìde.
Ẹ ṣàánú mi o.
Pẹ̀lẹ́. Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.